Nígbà míì, ẹ lè máa retí ìsọfúnni kan nínú méèlì yín kó sì ti wọlé kẹ́ ẹ má mọ̀. Àmọ́ báwo wá la ṣe lè mọ̀? Ẹ wo fídíò yìí tán kẹ́ ẹ lè rí ibi tẹ́ ẹ ti lè wo àwọn méèlì míì tẹ́ ẹ máa máa retí tó sì ti máa wọlé sórí fóònù yín. Ẹ rí i dájú pé ẹ wo fídíò yìí tán. Bákan náà, tẹ́ ẹ bá tí tẹ like, tẹ́ ẹ sì tí tẹ follow, ẹ jọ̀wọ́ ẹ ṣe bẹ́ẹ̀ báyìí. Torí tí fídíò yìí bá lọ, ẹ lè má tún rí i mọ́ nígbà míì. Ó yá, ẹ jẹ́ ká wo ibi tá a ti lè rí àwọn ìsọfúnni tó ṣeé ṣe kó ti wọrí fóònù wa, kó ti wọrí méèlì wa, ká má sì mọ̀. Ó yá. Ẹ jọ̀wọ́, tẹ́ ẹ bá tí tẹ like, tẹ́ ẹ sì tí tẹ follow, ẹ jọ̀wọ́ ẹ ṣe bẹ́ẹ̀ báyìí. Ìyẹn ló máa jẹ́ kí ẹ tún máa rí àwọn fídíò mi tí màá tún gbé jáde. Lẹ́yìn tí ẹ bá ti wọnú Gmail app yẹn, fọwọ́ kan bí dash mẹ́ta tó wà lọ́wọ́ òkè yẹn, ìyẹn icon yẹn. Lẹ́yìn tí ẹ bá ti fọwọ́ kan, ẹ máa bọ̀ nísàlẹ̀. Ẹ rí ibi kan tí wọ́n kọ spam sí. Ẹ gbọ́wọ́ lé e. Lẹ́yìn tí ẹ bá ti wọnú spam, ẹ rí àwọn mail tó ṣeé ṣe kó ti wọrí fóònù yín. Ibi báyìí ni wọ́n máa ń pè ní spam folder. Ibẹ̀ ni àwọn méèlì míì tí wọ́n bá send sórí Gmail wa máa ń wọlé sí. Kò ní wọlé síbi tá a ti máa ń tètè rí. So tẹ́ ẹ bá ń tẹ spam folder, tẹ́ ẹ ń wo spam folder yín ní òrèkóòrè, ìyẹn á jẹ́ kí ẹ lè rí àwọn méèlì míì tó ṣeé ṣe kó ti wọrí fóònù yín. Àmọ́ tó bá ti tóṣù kan, ó máa delete fúnra ra ẹ̀. Ẹ ṣeun tẹ́ gbádùn fídíò yìí, ó dàbọ̀. Ẹ má gbàgbé láti tẹ like kí ẹ sì share.